Shout hallelujah.
Àdúrà sọtẹ́lẹ̀ fún oṣù kẹrin
Prophetic prayer for the fourth month
àti àdúrà fún ọ̀sẹ̀ tuntun.
and prayer for the new week.
A yin Ọlọ́run wa lógo tó fún wa ní oore ọ̀fẹ́
We exalt our God who has given us the grace
láti rí òpin oṣù kẹta láyọ̀.
to see the end of the third month in joy.
Ó tún mú wa wọnú oṣù kẹrin láyọ̀.
He has led us to the fourth month in joy.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we proceed, let's praise the Kings of Kings.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
Let's rise to our feet.
Mo gun mẹ́ta já o, bàbá mo dúpẹ́. Mo gun mẹ́ta já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀. Nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo gun mẹ́ta já o, bàbá mo dúpẹ́. Mo gun mẹ́ta já o, bàbá mo dúpẹ́. Mo gun mẹ́ta já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀. Nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo gun mẹ́ta já o, bàbá mo dúpẹ́. Mo gun mẹ́ta já o, bàbá mo dúpẹ́. Mo gun mẹ́ta já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀. Nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo gun mẹ́ta já o, bàbá mo dúpẹ́. Lóhùn òkè.
Ogun mẹ́ta já o,
Bàbá mo dúpẹ́. Mo gun mẹ́ta já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀. Nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo gun mẹ́ta já o, bàbá mo dúpẹ́. Ọwọ́ méjì méjì. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹta kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oya oya. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹta kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o. Jẹ́ ń gbọ́ àtẹ́wọ́ méjì méjì lọ́dọ̀ rẹ̀. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o kọrin.
January wá o,
Mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o.
Mo wá yìn Olúwa o.
Láti January wá o, Túndé wá yìn Olúwa Jésù o.
Jésù.
Ẹ ṣáà pé Jésù o.
Jésù.
Kọ́gùn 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 òde ọ̀run.
Jésù.
Kọ́gùn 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 òde ọ̀run.
Jésù.
Àdàgbà má pààrọ̀ òye.
Jésù.
Jésù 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 o.
Jésù.
Jésù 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 o.
Jésù.
Jésù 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 o.
Jésù.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our times be acceptable.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seat.
Àkọlé àdúrà wa fún àdúrà àsọtẹ́lẹ̀ oṣù kẹrin yìí,
The title of our prophetic prayer for the fourth month,
òun ni mo pè ní èbúté yíyanjú.
it is what I have titled the Center of Salvation.
Lóṣù kẹrin yìí, ẹni tó ṣàmì ó máa dé èbúté yíyanjú.
You shall get to your junction of solution.
Ṣàmì dáadáa, mo ló máa dé èbúté yíyanjú.
You shall get at the point of solution.
A mú ọ̀rọ̀ yẹn jáde láti inú Ìṣe Àpọ́stélì
The book of Acts,
27 verse 8.
Acts 27:8.
Ọ̀rọ̀ tí Olúwa fún mi nìyẹn.
It is what the Lord has given us.
Pé nínú rẹ̀ ní ká ti gbàdúrà àsọtẹ́lẹ̀ oṣù tuntun yìí.
You should pray for it, the prophecy of the new month.
Àdúrà yẹn ti papọ̀ mọ́ àsọtẹ́lẹ̀ ọ̀sẹ̀ tuntun torí pé ó jẹ́ ọjọ́ kan náà.
It has collided with the prayer for the new week that read us.
Ó kà báyìí pé Acts 27 verse 8.
Acts 27:8.
Nígbà tí a sì fi agbára káká kọjá rẹ̀,
An earthly person came upon a place
àwa dé ibi tí à ń pè ní èbúté yíyanjú, tí ó súnmọ́ ibi tí ìlú Lásíà ti wà rí.
called a fair place for the city of Lasea.
Nígbà tí àwa fi agbára káká kọjá rẹ̀, àwa dé ibi tí à ń pè ní èbúté yíyanjú.
When earthly we passed through it, a place called the Fair Haven.
Ọ̀rọ̀ tí Olúwa rán sí wa fún àsọtẹ́lẹ̀ oṣù yìí nìyẹn.
It is what the Lord has given to us.
Bóyá ohun tí wọn náà ń là kọjá ó dàbí ẹni la nǹkan agbára káká kọjá ni.
Since what you are passing through is so powerful,
Ṣùgbọ́n òun kọjá ni ò ní kú sínú ẹ̀.
you are passing through, you will not die in it.
Ogun tó ń là kọjá yẹn ò ní kú sínú ẹ̀.
That which you are passing through, you will not die in it.
Ìwọ náà máa dé èbúté yíyanjú rẹ̀.
You shall get to a place of solution.
Kí láti ẹ̀ ń pè ní èbúté yíyanjú?
What do we call the place of solution?
Èbúté yíyanjú ni ìkóríta tí Olúwa ti máa ń sọ ìbànújẹ́ di ayọ̀.
It is a junction where God turns tears to joy.
Ta ló ṣe àmì lóṣù yìí ó dẹ̀ máa dé bẹ́ẹ̀.
This month you shall get there.
Kí là ń pè ní èbúté yíyanjú?
What do we call the junction of solution?
Èbúté yíyanjú ni ìkóríta tí Olúwa ti ń sọ ẹ̀gàn dògo.
It is a junction where God turns reproach to glory.
Ta ló ṣe àmì lóṣù yìí ẹ̀gàn rẹ máa di ògo.
If your amen can be loud, your glory shall be turned to glory.
Ṣàmì dáadáa, ẹ̀gàn rẹ máa di ògo.
Your reproach shall be turned to glory.
Kí là ń pè ní èbúté yíyanjú?
What do we call the point of solution?
Èbúté yíyanjú ni ìkóríta tí Olúwa ti ṣílẹ̀kùn àánú ńlá fún ènìyàn.
It's a junction where God has opened doors of mercy for one.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé ẹnìkan.
I prophesy to your life the doors of progress, doors of success, doors of mercy that you have been knocking this 4th month.
Ilẹ̀kùn oríire, ilẹ̀kùn àṣeyọrí, ilẹ̀kùn àánú tó ti ń kàn tipẹ́ yẹn lóṣù kẹrin yìí, àánú máa ṣí fún ọ bẹ́ẹ̀.
Mercy shall open it.
Kí là ń pè ní ìkóríta yíyanjú?
What do we call the center of solution?
Kí là ń pè lébùté yíyanjú gan?
At the point of solution,
Ìkóríta tí Olúwa ti ṣíwèé ìrántí kan ènìyàn.
where God has opened the book of remembrance for one.
Lóṣù yìí o máa dé bẹ́ẹ̀.
This month you shall get there.
Ọlọ́run máa ṣíwèé ìrántí kan ìwọ náà.
The Lord shall open the book of remembrance.
Kí là ń pè ní ìkóríta èbúté yíyanjú?
What do we call the point of solution?
Èbúté yíyanjú ní ìkóríta tí èèyàn dé tó gbàgbé òṣì, tó gbàgbé ìyà.
It's a junction where you get to, you forgot about poverty.
Ìkóríta tí èèyàn gbàgbé pé òun ti jìyà rí.
You forgot about you have labored before.
Ta ló ṣe àmì lóṣù yìí ọwọ́ Ọlọ́run máa gbé ọ débẹ̀.
If your amen can be loud, this month, end of the Lord shall lead you there.
Kí là ń pè ní èbúté yíyanjú?
What do we call the place of solution?
Èbúté yíyanjú ní ìkóríta tí Ọlọ́run ti mú ènìyàn dé èbúté ìfẹ́ rẹ̀.
It is where God has led you to his will.
Bẹ́ẹ̀ kọ́, èbúté ìfẹ́ rẹ̀.
To a junction of will.
It's a junction by which the Lord takes you to your place of desire. Ó ṣe nǹkan tọkàn rẹ̀ ń fẹ́ fún ọ.
You have done that which your desire.
N tí o fẹ́ yẹn gan lóṣù yìí Ọlọ́run máa ṣe fún ọ.
That which you desire, the Lord will do it this month.
Kí là ń pè ní ìkóríta èbúté yíyanjú?
What do we call the place of solution?
Èbúté yíyanjú ní ìkóríta tọ́lọ́run ti dìde bí Ọlọ́run ìgbéníjà.
It is where God arises and God of vengeance.
Ogun tí wọ́n ń jà yẹn tó lè borí tó dìde, ó dẹ̀ gba ìjà náà jà.
That battle you cannot overcome, then he overcome it for you.
Ó dẹ̀ fún ọ ní ìṣẹ́gun.
And he gave you victory.
Lóṣù yìí o máa dé èbúté yíyanjú.
This month you shall get to your place of solution.
Ẹ jẹ́ ká sáré wo ohun tí ìwé Psalm sọ ká tó lọ gbàdúrà.
Let's examine the book of Psalm before we pray.
Psalm 66 verse 12.
Psalm 66:12.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tó lágbára tí mo fẹ́ràn gan.
It is a powerful word of God which I cherish a lot.
Psalm 66 verse 12 kà báyìí pé ìwọ mú àwọn ènìyàn gùn wá lé orí.
Direct us has caused men to ride over our head.
Àwa ń wọ inú iná àti omi lọ.
We went through fire and water,
Ṣùgbọ́n ìwọ mú wa jáde wá síbi ìrọ̀ra.
but that have brought us to a wealthy place.
Ìwọ mú àwọn ènìyàn gùn wá lé orí.
Our caused men to ride over us.
Àwa ń wọ inú iná àti omi lọ.
We went through water and through fire,
Ṣùgbọ́n ìwọ mú wa jáde wá síbi ìrọ̀ra.
but that have brought us into a wealthy place.
Bóyá ipò tí ìwọ náà wà rèé.
Whether that junction you are,
Ogun tó ń là kọjá ó dàbí ẹni tó ń la iná kọjá.
it seems as if you are passing through fire,
Ogun ayé rẹ dàbí ẹni tó ń la omi kọjá.
it seems you are passing through water.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa sọ pé ìwọ mú wa jáde wá síbi ìrọ̀ra.
But he said he has brought us forth to a wealthy place.
Ó mú wa jáde wá sí èbúté yíyanjú.
He has brought at the junction of solution.
Arákùnrin àti arábìnrin, mo wá láti sọ fún ọ pé Ọlọ́run ṣì ń gbọ́ àdúrà.
My brethren in the Lord, I've come to the God see hears prayer.
Ìwọ ló dẹ̀ kàn tọ́lọ́run máa gbọ́ àdúrà rẹ̀.
You are the next for God to hear your prayer.
Ìwọ ló kàn tó máa sọ̀rọ̀ ẹ̀rí.
You are next to testify.
Má bọkàn jẹ́ rárá.
Don't be sober.
Ìwé orin wa kan ni ó ní Kírísítẹ́nì má tí ì wá sinmi.
Our song says, the Christ did not come to rest.
Má tí ì sinmi rárá.
Don't even come to rest.
Má jẹ́ kí àdúrà yẹn rẹ̀ ọ́.
Don't let your lazy in prayer.
Ọlọ́run sì ń gbọ́, ó dẹ̀ máa gbọ́.
God see actions to prayer and you argue prayer.
Ó máa dé èbúté yíyanjú tiẹ̀.
You will get to a junction of solution.
Ogun tó ń gba omijé lójú rẹ yẹn ó máa gba ẹ̀rín lẹ́nu rẹ.
He will settle that battle.
Ọmọ tó ń bà ọ́ nínú jẹ́ yẹn ó máa múnú rẹ dùn.
He will cause that child to bring joy to you.
Iṣẹ́ tó dàbẹ́ nípò ti dàrú yẹn Ọlọ́run máa tún un ṣe.
That job, the Lord will do it.
A fẹ́ lọ sọ fún Ọlọ́run pé kó mú wa dé èbúté yíyanjú lóṣù.
We want to tell God to put us a place of solution.
Ẹ ṣáájú ẹnìkan dìde.
Rise before someone.
Wàá gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wàá ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o máa mú mi dé èbúté yíyanjú mi lóṣù kẹrin yìí.
My Father, I thank you that you take me to my place of solution this month.
Ó yá gbàdúrà ọpẹ́ orúkọ Jésù.
Prayers.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o máa mú mi dé èbúté yíyanjú tèmi.
My Father, Lord, I thank you that you lead me to my place of solution.
Ó yá, ó yá, ó yá gbàdúrà yìí.
Pray.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank Him.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank Him.
Ọlọ́run o ṣé o.
Lord, I thank you.
Torí lóṣù kẹrin yìí, o máa mú mi dé èbúté yíyanjú tèmi.
This fourth month, you will lead me to my place of solution.
O ṣé tó ró mú mi la oṣù kẹta jáláyọ̀.
I thank you for leading me to pass through the third month in joy.
O ò jẹ́ kí n sọmọ nù sínú oṣù náà.
Never come to lose my children.
O ò jẹ́ kí n sọ aya nù.
Never come to lose my wife.
O ṣé o tó ró máa wá mú mi dé èbúté yíyanjú tèmi.
Thank you for leading me to my place of solution.
Dúpẹ́ fún un.
Thank Him.
Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
Hear prayer. Jesus our Lord.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus one.
Olúwa, ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi tí ò ní gbà mí láàyè láti dé èbúté yíyanjú?
What sin am I holding on to that will not cause me to lead to my place of solution?
Olúwa gbà kúrò lọ́wọ́ mi kó dáríjì.
Lord, take it away from me.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, Olúwa, ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi tí ò ní jẹ́ kí n dé èbúté yíyanjú?
My Father. Lord, what sin is in my hand that will not lead me to my place of solution?
Olúwa gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi kó o sì dáríjì mi.
Lord, take away the sin from me and forgive me.
Gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi kó o sì dáríjì mi.
Take the sin from me and forgive me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer.
A ti wá dé ìkóríta tó máa múra dáadáa.
Jesus our Lord. You want to pray.
Mo fẹ́ kó sáré kọrin àsọtẹ́lẹ̀ yìí.
I want to sing this prophetic song.
Ẹ nawọ́ yín sókè báyìí.
Lift up your hands.
Ó ga jorí lọ àbí ò ga jorí lọ?
Is it above your head or not?
Bó o ṣe máa ga ju ìṣòro rẹ lọ nìyẹn.
That is how you are above your problem.
Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọ jorí méjì méjì. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọ jorí. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Mú mi délé ayọ̀, mú mi délé ìlérí. Mo bẹ̀ ọ́ Jésù, mú mi ga ju ìṣòro lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọ jorí. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Sọ bẹ́ẹ̀. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọ jorí. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọ jorí. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Mú mi délé ayọ̀, mú mi délé ìlérí. Mo bẹ̀ ọ́ Jésù, mú mi ga ju ìṣòro lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọ jorí.
Hallelujah.
Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Ọwọ́ ẹ méjì méjì. Mo wí pé gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọ jorí. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọ jorí. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Mú mi délé ayọ̀, mú mi délé ìlérí. Mo bẹ̀ ọ́ Jésù, mú mi ga ju ìṣòro lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọ jorí. Ah, Ọlọ́run mi mú mi ga ju ìṣòro for the last time.
Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ yọjú.
Lọ́wọ́ ń yọ jorí.
Ìṣòro mi lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ yọjú rí. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Mú mi délé ayọ̀, mú mi délé ìlérí. Bẹ́ẹ̀ Jésù, mú mi ga ju ìṣòro lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ yọjú rí. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro. Bóyá Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Ọwọ́, ọwọ́, ọwọ́.
Mú mi ga ju ìṣòro mi lọ.
Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ.
Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ.
Mo ní Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ.
Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ.
Á Ọlọ́run mú mi ga ju ìṣòro mi lọ. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kó sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ lóṣù yìí ni àlàáfíà.
It is sound that I want you to declare in this month.
Àìmọye àìsàn tó já sí ikú tó wà ń ta báyìí.
Many sickness that result to death.
Ìwọ tó ṣàmì àìsàn tó já sí ikú ò ní bá wọn ṣe é.
Sickness that result to death, you will not play with them.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus one.
Ọlọ́run àlàáfíà.
God of sound health.
Ẹ sọ àlàáfíà mi di púpọ̀ lóṣù yìí.
Multiply my sound health in this month.
Ẹ má gbà fún ọ̀tá láti gbógun ti àlàáfíà mi.
Don't allow the enemy to afflict my sound health.
Ó yá sọ di àdúrà orúkọ Jésù.
Prayers.
Ọlọ́run àlàáfíà.
God of sound health.
Ẹ sọ àlàáfíà mi di púpọ̀ nínú oṣù yìí.
Multiply my sound health this month.
Ẹ má gbà fún ọ̀tá láti fogun ja àlàáfíà mi.
Don't allow the enemy to afflict my sound health.
Ẹ má gbà fún ọ̀tá láti fogun ja àlàáfíà àwọn ọmọ mi.
Don't allow the enemy to afflict my health to my children.
Ẹ má gbà fún ọ̀tá láti fogun ja àlàáfíà aya mi.
Don't allow the enemy to afflict the wife of my wife in this first month.
Lóṣù kẹrin yìí, Olúwa ẹ sọ àlàáfíà mi àti ẹbí mi di púpọ̀.
The Lord multiply my household health.
Sọ fún un, sọ fún un, sọ fún un.
Talk to him. Talk to him. Talk to him.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọ̀rọ̀ ìṣe àpọ́sítélì ta kà yẹn, ó ní nígbà tí wọ́n sì fi agbára káká là kọjá,
So when they put hardly to pass through it,
ó ní wọ́n dé èbúté yíyanjú.
they get to a wealthy place.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
God Jesus one.
Bàbá mi o, mo ti pẹ́ jù ní ìkóríta agbára káká.
My Father, I have tarried long in this difficult.
Olúwa mú mi lọ síbi tí ọ̀rọ̀ tèmi náà ti lójútùú.
Lord, take me to my place of solution.
Ó yá sọ di àdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, mo ti pẹ́ jù ní ìkóríta agbára káká.
My Father, I have tarried long at this high place.
Olúwa dìde, mú mi lọ síbi tí ayé mi á ti lójútùú.
Lord, arise. Take my place of solution.
Mú mi lọ síbi tí ayé mi á ti lójútùú.
Lord, take my place of solution.
Ó yá, ó yá, ó yá sọ̀rọ̀.
Pray.
Mo ti pẹ́ jù ní ìkóríta agbára káká.
Lord, I have tarried long at this hard place.
Gbé ayé mi lọ síbi tí a ti lójútùú.
Take my life to a place of solution.
Gbé iṣẹ́ mi lọ lóṣù yìí síbi tí a ti lójútùú.
My job this month to a place of solution.
Sọ tẹ́lẹ̀, sọ tẹ́lẹ̀.
Prophesy, prophesy.
Bàbá mi, mo ti dúró pẹ́ ní ìkóríta agbára káká.
My Father, I have tarried in this one place.
Olúwa dìde, mú mi lọ síbi tí ayé mi á ti lójútùú.
Lord, arise. Take me to my place of solution.
Ṣeun Olúwa, o ṣeun Olúwa.
Thank you, Father. Thank you, Father.
Jésù Olúwa wa. Gbogbo ipá rẹ ni kò fi pe Jésù ní ìgbà mẹ́ta.
Jesus our Lord. Call Jesus three times.
Wà á ní bàbá mi o, ìyanu tó máa ṣẹlẹ̀ tí màá fi dé èbúté yíyanjú mi lóṣù yìí.
My Father, that miracle that will happen, that will cause me to leave my place of solution.
Olúwa jẹ́ ó ṣẹlẹ̀ kankan.
Now let it happen.
Jẹ́ ó ṣẹlẹ̀ kankan.
Let it happen instantly.
Ó yá sọ ní àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Prayers in the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí màá fi dé èbúté yíyanjú mi.
My Father, that miracle that will happen, that will leave place of solution.
Ọlọ́run jẹ́ ó ṣẹlẹ̀ kankan.
Lord, let it happen.
Ìyanu tó máa ṣẹlẹ̀ nínú ayé mi tí màá fi dé èbúté yíyanjú mi lóṣù kẹrin yìí.
That miracle that will happen in my life, that will get my place of solution in this fourth month.
Olúwa jẹ́ ó ṣẹlẹ̀.
Lord, let it happen.
Olúwa jẹ́ ó ṣẹlẹ̀.
Let it happen.
Olúwa jẹ́ ó ṣẹlẹ̀.
Let it happen.
Àsọtẹ́lẹ̀ ló ń sọ o.
You are prophesying.
Múra dáadáa.
Please, that of wonder will happen.
Ìṣẹ̀lẹ̀ ìyanu tó máa ṣẹlẹ̀ tèmi náà fi dé èbúté yíyanjú.
That will lead me to my place of solution.
Olúwa jẹ́ ó ṣẹlẹ̀.
Lord, let it happen.
Ọlọ́run jẹ́ ó ṣẹlẹ̀.
Lord, let it happen.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Múra pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Ègún wo ló ń dá mi padà lọ́nà èbúté yíyanjú mi?
Which curse is pulling me backward to my place of solution?
Ó yẹ fọ́ dànù.
Pray.
Ẹ sọ ní àdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, ègún wo ló ń lé mi padà lọ́nà èbúté yíyanjú mi?
My Father, what curse is pulling me back to my place of solution?
Ó yá ẹ fọ́ dànù.
Break, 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 break,
Ẹ fọ́ dànù. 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 Ó yá, ó yá, ó yá sọ̀rọ̀, sọ̀rọ̀. Ẹ fọ́ dànù.
break.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Rán ẹnìkan lọ́wọ́ kó di ọwọ́ rẹ̀ méjèèjì mú.
Hold a prayer partner.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend.
Gbà dáadáa. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend.
Ègún wo ló ń lé ọ padà lọ́nà èbúté yíyanjú?
Which curse is pulling you back at your place of solution?
Mo pa á ní àṣẹ.
I command.
Ó yá kó fọ́ dànù.
Pray.
Ẹ sọ di àdúrà.
Yes.
Bàbá mi o.
My Father.
Ìwọ ọ̀rẹ́ mi tí mo dì mú yìí.
You my friend I'm holding.
Ègún wo ló ń lé ọ padà lọ́nà èbúté yíyanjú?
What curse is pulling you backward from the place of solution?
Mo pa á ní àṣẹ.
I command.
Kó fọ́ dànù.
Break.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Sáré di ẹlòmíì mú.
Hold another neighbor.
Èèyàn mẹ́ta ló gbà fún.
You are praying for three people.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend.
Ègún wo ló ń lé ọ padà
Which curse is pulling you backward
lọ́nà èbúté yíyanjú rẹ?
at your place of solution?
Mo pa á ní àṣẹ.
I command.
Ó yá kó fọ́ dànù.
Break.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus, my Father, you my friend I'm holding.
Bàbá mi o, ìwọ ọ̀rẹ́ mi tí mo dì mú. Ègún wo ló lé ọ padà lébùté yíyanjú rẹ?
What curse is pushing you backward? The place of solution.
Ó yá kó fọ́, kó fọ́, kó fọ́, kó fọ́ dànù, kó fọ́ dànù, kó fọ́ dànù, kó fọ́ dànù, kó fọ́ dànù.
Break, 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 break.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mú ẹnì kẹta.
Hold the third person.
Sọ pé bàbá mi o.
My Father,
Ègún wo ló ń bá ìránṣẹ́ yìí rìnrìn àjò
which curse is journeying with this my friend
tí ò jẹ́ kó ti dé èbúté yíyanjú rẹ̀?
that has not lead him to his place of solution?
Ó yá fọ́ dànù. Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Pray. In the name of Jesus, my Father, my friend I'm holding.
Bàbá mi o, ìwọ ọ̀rẹ́ mi tí mo dì mú yìí, ègún wo ló ń bá ọ rìnrìn àjò tí ò jẹ́ kó dé èbúté yíyanjú?
What curse is journeying with you? That has not got to the place of solution.
Lónìí mo pàṣẹ, ẹ fọ́ dànù, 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 ẹ fọ́ dànù.
Today, I command, break, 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 break.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbé ọwọ́ méjèèjì lé orí rẹ.
Place your two hands on your head.
Orí mi máa ṣẹrú mọ́, ìṣẹ̀dá mi máa ṣẹrú mọ́. Ibi gíga láàyè rẹ wàá sì débẹ̀ dandan. Orí mi máa ṣẹrú mọ́, ìṣẹ̀dá mi máa ṣẹrú mọ́. Ibi gíga láàyè rẹ wàá sì débẹ̀ dandan. Orí mi máa ṣẹrú mọ́, ìṣẹ̀dá mi máa ṣẹrú mọ́. Ibi gíga láàyè rẹ wàá sì débẹ̀ dandan.
Orí mi máa ṣẹ̀rú mọ́, ìṣẹ̀dá mi máa ṣẹ̀rú mọ́.
Óyá, óyá, óyá.
Ibi gíga láyé rẹ̀ wá sí débẹ̀ dandan.
Orí mi máa ṣẹrú mọ́, ìṣẹ̀dá mi máa ṣẹrú mọ́. Ibi gíga láàyè rẹ wàá sì débẹ̀ dandan.
Orí mi máa ṣẹ̀rú mọ́,
Ìṣẹ̀dá mi máa ṣẹrú.
ibi gíga láyé rẹ̀ wá sí débẹ̀ dandan.
Ibi gíga láàyè rẹ wàá sì débẹ̀ dandan. Bí o ti gbé ọwọ́ lé orí rẹ, wàá fi orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
As you have placed hand in your head, call Jesus once.
Wàá ní ìwọ ayé mi o.
You my life.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lóṣù yìí.
Hear the word of the Lord this month.
Èbúté yíyanjú tó ń dúró dè ọ́.
And the kind of solution that you are waiting for.
Ó yá kọjá lọ síbẹ̀.
Go to that place.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Yes. In the name of Jesus, my Father, you my life.
Bàbá mi o, ìwọ ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Èbúté yíyanjú tó ti ń dúró dè ọ́ tipẹ́ lóṣù yìí, ó yá kọjá lọ síbẹ̀, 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 kọjá lọ síbẹ̀.
The place of solution that is waiting for you long time ago. This month, go there. Move there. Move there. Move there. Move there. Move there. Go there. Move there. Move there.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayer. Jesus our Lord.
Gbàdúrà yẹn fún iṣẹ́ rẹ.
Pray for your job.
Sọ pé ìwọ iṣẹ́ ọwọ́ mi gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You the job of my hands, hear the word of the Lord.
Ó sọ̀rọ̀.
You are not praying.
Ìwọ iṣẹ́ ọwọ́ mi o, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You the job of my hands, hear the words of the Lord.
Èbúté yíyanjú tó ń dúró dè ọ́.
The place of solution waiting for you.
Ó yá kọjá lọ síbẹ̀.
Go move there.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, ìwọ iṣẹ́ ìránṣẹ́ mi gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My Father, you my ministry, hear the words of the Lord.
Èbúté yíyanjú tó ń dúró dè ọ́.
The place of solution awaiting you.
Ó yá kọjá lọ síbẹ̀, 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 kọjá lọ síbẹ̀.
Move there. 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 Move there.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear prayer. Jesus Christ our Lord.
Ẹ̀yin abiyamọ tòótọ́, mo fẹ́ kẹ́ gbàdúrà yẹn fún àwọn ọmọ yín.
You parents, I want you to pray for your children.
Sọ pé ẹ̀yin ọmọ tó ti ara mi jáde.
You, my biological children.
Báwọn ọkùnrin ṣe máa sọ nìyẹn.
That's how women will say it.
Àwọn obìnrin á ní ẹ̀yin ọmọ tó ti inú mi jáde.
That that came out from my womb.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Èbúté yíyanjú tó ń dúró dè yìí.
A place of solution waiting for you.
Ó yá kọjá lọ síbẹ̀.
Move there.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, ẹ̀yin ọmọ tó ti ara mi jáde.
My Father, you my children, hear the words of the Lord.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lóṣù yìí, èbúté yíyanjú tó ń dúró dè yìí.
This month, the place of solution waiting for you.
Ẹ kọjá lọ síbẹ̀.
Move there.
Ẹ kọjá lọ síbẹ̀.
Move there.
Ẹ kọjá lọ síbẹ̀.
Move there.
Ẹ kọjá lọ síbẹ̀.
There.
Ẹ kọjá lọ síbẹ̀. Ẹ kọjá lọ síbẹ̀.
Move there. Live there.
Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Lóru mọ́jú àárọ̀ yìí, mo rí ìran kan.
I saw a particular vision too.
Mo rí ìránṣẹ́ Ọlọ́run kan.
I saw a servant of God.
Ó wá ń argue pẹ̀lú àwọn ọlọ́pàá. Argument yẹn le gan.
He was arguing with a policeman.
Olúwa ní sọ fún un, sọ fún un kí wọ́n gbàdúrà lórí ogun ẹjọ́.
The Lord said, told him you should pray on judgmental case.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Olúwa lóṣù yìí, títí oṣù yìí máa fi parí, má jẹ́ wọ́n dáràn sí mi lọ́rùn.
Lord, this month, throughout this month to end, don't let me be implicated.
Má jẹ́ n rógun ẹjọ́.
I refuse to be implicated.
Má jẹ́ kán dáràn sáwọn ọmọ mi lọ́rùn.
My children refuse to be implicated.
Má jẹ́ arógun ẹjọ́ nínú ẹbí wa.
I refuse to be implicated in our household.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Prayers.
Bàbá mi o, Olúwa lóṣù yìí, má jẹ́ n rógun ẹjọ́.
Lord, this month, I refuse to be implicated.
Má jẹ́ kí wọ́n dáràn sí mi lọ́rùn.
I refuse to be implicated.
Má jẹ́ kí wọ́n dáràn sí àwọn ọmọ mi lọ́rùn.
My children refuse to be implicated.
Má jẹ́ arógun ẹjọ́. Má jẹ́ àgbàlejò ọ̀ràn.
I refuse to even visitors in this month.
Nínú oṣù kẹrin yìí, mo sọ tẹ́lẹ̀, mo pàṣẹ, mi ò ní rógun ẹjọ́.
I prophesy. I command. I will not be implicated.
Wọn ò ní dáràn sí mi lọ́rùn.
I will not be implicated.
Óyá óyá sọ̀rọ̀, óyá sọ̀rọ̀, sọ̀rọ̀.
Pray. Pray. Pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà wa kù mẹ́ta.
Four prayers to pray.
Ẹ pe orúkọ Jésù tó.
Call Jesus.
Wà ní Ọlọ́run àánú o.
God of mercy.
Fi ọwọ́ àánú ńlá bá mi rìnrìn àjò oṣù kẹrin yìí.
Journey with me with the hand of mercy this month.
Ibi gbogbo tí n bá dé, kí n máa rí àánú rẹ gbà.
Wherever I go, let me receive your mercy.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Ọlọ́run àánú o, fi ọwọ́ àánú ńlá rẹ bá mi rìnrìn àjò oṣù kẹrin.
God of mercy. The man of mercy. Journey with me in this fourth month.
Fi ọwọ́ àánú ńlá rẹ bá mi rìnrìn àjò oṣù kẹrin.
The hand of mercy. Journey with this fourth month.
Ibi gbogbo tí n bá dé, kí n máa rí àánú gbà.
Wherever I go to, let me receive your mercy.
Lọ́dọ̀ ọmọdé, kí n rí àánú gbà.
Before the old, let me receive your mercy.
Lọ́dọ̀ àgbà, kí n rí àánú gbà.
Let me obtain your mercy.
Lọ́dọ̀ obìnrin, kí n rí àánú gbà.
Before the female, let me obtain your mercy.
Níbi iṣẹ́ mi, kí n rí ó sọ̀rọ̀.
From the place of work, pray.
Obìnrin yẹn gbàdúrà yìí dáadáa.
Pray very well.
Gbà dáadáa.
Pray.
Gbà dáadáa.
Pray.
Gbà dáadáa.
Pray.
Yes.
Uh-huh.
Yes.
Yes.
Ẹ sọ fún un.
Well, talk to God.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gba eléyìí dáadáa.
Pray this very well.
Lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti títí ọdún yìí máa fi parí.
This week, this month, throughout this year,
Olúwa má jẹ́ kí n dààmú kí n tó dé èbúté yíyanjú mi.
I refuse to trouble if I get my place of solution.
Ó yá sọ ní àdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, Ọlọ́run má jẹ́ kí n dààmú kí n tó dé èbúté yíyanjú mi.
My Father, this week, this month, and throughout this year, Lord, I refuse to trouble. To get to my place of solution.
Má jẹ́ kí n dààmú kí n tó débi tí ayọ̀ mi wà.
I refuse to be troubled. To my joys.
Má jẹ́ kí n dààmú kí n tó débi tí ìrànlọ́wọ́ mi wà.
I refuse to be troubled. To get to my help.
Kí n tó dé èbúté yíyanjú.
Before I get to my place of solution, I refuse to be troubled.
Olúwa má jẹ́ n dààmú. Ẹ sọ fún un, ẹ sọ fún un, ẹ sọ fún un.
Talk to him. Talk to him. Talk to him.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ìbànújẹ́ kẹrù rẹ, ẹkún ó ṣe kẹrù rẹ. Mo dágbére fún ọ lónìí. Ìbànújẹ́ kẹrù rẹ. Mo dágbére fún ọ.
Ìbànújẹ́ kẹrù rẹ̀,
Ìbànújẹ́ kẹrù rẹ. Kẹrù rẹ kó máa lọ. Ẹkún ó ṣe kẹrù rẹ.
ẹ̀kún ó ṣe kẹrù rẹ̀.
Lórúkọ Olúwa.
Ó dágbére fún ọ̀rọ̀
Dágbére fún ọ lónìí. Ìbànújẹ́ kẹrù.
rẹ̀.
Báyọ̀ kan tó kù yìí.
Pray this one.
Olúwa bí mo ti ń rìnrìn àjò mi lọ lóṣù kẹrin.
As I journey this fourth month,
Ìkóríta tí ọ̀tá tọ́jú ìbànújẹ́ pamọ́ dèmí sí.
that junction the enemy has kept trouble for me.
Olúwa finá kọjá níbẹ̀.
I pass through there with the fire.
Ó yá sọ di àdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, Olúwa bí mo ti ń rìnrìn àjò mi lọ ní oṣù kẹrin yìí, ìkóríta tí ọ̀tá tọ́jú ìbànújẹ́ dèmí sí.
My Father, Lord, as I journey this fourth month, that junction, enemy is keeping trouble for me.
Olúwa finá rìn kọjá níbẹ̀.
Lord, pass through there with the fire.
Finá rìn kọjá níbẹ̀.
Pass through there with the fire.
Finá rìn kọjá níbẹ̀.
Pass through there with the pass with the fire.
Finá rìn kọjá níbẹ̀. Ó yá sọ fún, sọ fún kó finá rìn kọjá.
Talk to him. Pass there with the fire.
Sọ fún kó finá rìn kọjá.
Pass there with the fire.
Finá rìn kọjá níbẹ̀. Finá rìn kọjá níbẹ̀.
Pass there with the fire.
Finá rìn kọjá níbẹ̀.
Pass there with the fire.
Finá rìn kọjá níbẹ̀.
Pass there with the fire.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àwa fẹ́ sọ àsọtẹ́lẹ̀ tó parí àdúrà yìí.
You want to prophesy that ends the prayer.
Tó bá ti kọrin àsọtẹ́lẹ̀ tán, wàá bẹ̀rẹ̀ sí ní ṣe ìsọmọ lórúkọ fún oṣù yìí.
Once I finish the song, begin to name the month.
Gbogbo ipá rẹ ni kò fi kọrin.
Sing the song with all your strength.
Níbo lẹ ń lọ lóṣù yìí?
Where are you going to this month?
Ẹ sọ̀rọ̀. Èbúté yíyanjú ní ibi gíga. Ó mú mi lọ síbi gíga. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi ire, á jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Nígbà wo? Nínú oṣù yìí.
Nínú ọ̀sẹ̀ yìí,
Ó yá, ó mú mi lọ síbi gíga. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga.
síbi gíga.
Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí
Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá.
tí ó gbé mi débi ire, á jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. For the last time, ó mú mi lọ síbi gíga.
Nínú ọ̀sẹ̀
Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi ire, á jẹ́ kó ṣẹlẹ̀ sí mi.
ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá. Jẹ́ kó ṣẹlẹ̀ sí mi
Nígbà wo? Nínú oṣù yìí.
nínú oṣù yìí.
Ó yá gbé oṣù wo? Oṣù April, oṣù kẹrin, gbé dání.
That is the fourth month.
A fẹ́ ṣe ìsọmọ lórúkọ fún un.
You want to name the fourth month.
Wà ní mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, ìwọ oṣù kẹrin, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Say, I command. I prophesy you this fourth month. Hear the words of the Lord.
Oṣù tí màá dé èbúté yíyanjú ló máa jẹ́.
It's my month, I will get my place of solution.
Oṣù ìgbédìde mi, oṣù ìrànlọ́wọ́ mi, oṣù tí mi ò ti ní sọkún lórí ọmọ, oṣù tí mi ò ní sọkún lórí aya.
My month of upliftment. My month of help. My month I will not weep over children. The month I will not weep over my wife.
Ó yá, sọ àsọtẹ́lẹ̀ àdúrà orúkọ Jésù.
Begin to prophesy prayers.
Bàbá mi ò, ìwọ oṣù kẹrin yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My Father, you this fourth month, hear the words of the Lord.
Oṣù ayọ̀ mi ló máa jẹ́.
My month of joy you shall be.
Oṣù tí màá dé èbúté yíyanjú.
My month I get my place of solution.
Oṣù tí ọ̀rọ̀ mi á ti lójútùú.
My month my case will be settled.
Nínú oṣù kẹrin yìí, mi ò ní sọkún.
In this fourth month, I will not weep.
Nínú oṣù kẹrin yìí, mi ò ní dààmú lórí ọmọ mi.
In this fourth month, I will not be troubled over my children.
Mi ò ní dààmú lórí ohun gbogbo tí n bá dáwọ́lé.
I will not be troubled over all our endeavor.
Lóṣù yìí, màá rí àánú Ọlọ́run gbà.
This month, I shall receive the mercy of God.
Màá rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà.
I shall receive help of God.
Màá rí ti ènìyàn gbà.
I shall receive that of man.
Níbi tí wọ́n tọ́jú ogun dèmí sí lóṣù yìí, Olúwa finá kọjá níbẹ̀.
As I get back to this fourth month, Lord, pass through with my Father.
Bàbá mi ò, fi àánú mú mi débùté yíyanjú.
Lead me there.
Olúwa, sọ ẹ̀gàn mi dògo lóṣù yìí.
Lord, let my reproach to glory in this month.
Má jẹ́ kí n ní àkọsílẹ̀ ìbànújẹ́ o.
That evil record.
Ó yá, máa sọ tẹ́lẹ̀.
Begin to prophesy.
Bọ́lọ́run bá ṣe fún ọ ní ohùn, sọ àsọtẹ́lẹ̀ sórí ẹbí rẹ, sórí àwọn ọmọ rẹ, sórí iṣẹ́ rẹ.
God has given you tie over your family, over your children, at your place of work.
Oṣù kẹrin yìí, mi ò gbọdọ̀ bá wọn sọkún kíkorò.
In this fourth month, I will not weep tears.
Oṣù kẹrin yìí, mo máa lọ láyọ̀, màá sì máa bọ̀ láyọ̀.
This fourth month, I will go in joy, and I will return in joy.
Máa dúpẹ́ torí pé o ti gbọ́.
Begin to thank you for he has done.
Máa dúpẹ́ torí pé o ti ṣe.
Thank you for he has done it.
Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Yeah. G.
Àmín. Ẹ múra kẹ́ máa ṣe àmín ní orúkọ Jésù.
You have to say amen. In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the name of Jesus.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I prophesy and I declare,
Bó o ti ń lọ nínú ìrìn àjò oṣù kẹrin, bó o bá rí àmì ńlá ṣe, Ọlọ́run yóò fi àánú ńlá bá ọ rìnrìn àjò.
as we journey this fourth month, if your amen can be loud, the Lord shall journey with you with mercy.
Ọwọ́ agbára Ọlọ́run á gbé ọ lọ sí èbúté yíyanjú.
The hand of power will lead.
Èbúté yíyanjú tí ayé rẹ ti ń dúró dè.
The place of solution of life is waiting for.
Lóṣù kẹrin yìí, àánú máa mú ọ débẹ̀.
This fourth month, mercy shall lead you there.
Àánú máa mú ọ débẹ̀.
Mercy shall lead you there.
Ìyanu tó yẹ kó ṣẹlẹ̀ tí wọn náà fi débùté yíyanjú.
That miracle that ought to happen. That you get your place of solution.
Ìyanu bẹ́ẹ̀, Olúwa fàyè gbà á.
That such miracle. Lord, let up it.
Olúwa fàyè gbà á.
Let the Lord allow it happen.
O ti pẹ́ jù ní ìkóríta agbára káká.
You have tarried at this place of go to your place of solution.
Ó yá, lọ sí èbúté yíyanjú. Iṣẹ́ rẹ ti dúró pẹ́ ní ìkóríta àìrí àánú gbà.
Your job has tarried in the place of no mercy.
Iṣẹ́ rẹ ti pẹ́ jù ní ìkóríta àìrí olóore.
Your job has tarried long. And the job has not seen helper.
Iṣẹ́ rẹ ti pẹ́ jù ní ìkóríta ṣubú lónìí dìde lọ́la.
Your job has tarried long. And the job of
Nítorí náà, mo rán iṣẹ́ rẹ lọ sí èbúté yíyanjú.
for this reason, I assigned the Lord to land of solution.
Olúwa ṣe bẹ́ẹ̀.
Let the Lord do so.
Tá a bá wá rí ìkóríta tí ọ̀tá ti tọ́jú ìbànújẹ́ pamọ́ dè ọ́ sí lóṣù yìí,
Any job and enemy is waiting job for you this month.
mo pàṣẹ, ìkóríta náà, Olúwa finá kọjá níbẹ̀.
Let the Lord pass through that place with the fire.
Àlàáfíà rẹ lóṣù yìí á di púpọ̀.
Your sound shall be in multitude.
Ẹnikẹ́ni tó bá fẹ́ gbógun ti àlàáfíà àwọn ọmọ rẹ, idà ìdájọ́ Ọlọ́run ó máa bà bẹ́ẹ̀.
Whosoever I want to afflict your children's health, for the judgment of God shall meet them.
Ó ti fi ayọ̀ bẹ̀rẹ̀ oṣù yìí, ayọ̀ ló máa fi parí ẹ̀.
You have started with joy, you shall end it in joy.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe ní gbogbo ìgbà, ẹ jẹ́ ká fi àdúrà ìṣọwọ́ sí àwọn ẹbí wa.
As we do all the time, let's send this prayer to our relative.
Àdúrà tá a gba ìṣọ́ òru ọjọ́ 3 ló máa fi ṣe nínú yàrá rẹ.
This prayer will be here 3 days vigil at your home.
Wàá fi ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù ṣe ìṣọ́ òru láti fi oṣù kẹrin lé Ọlọ́run lọ́wọ́.
For the 3 days that started this month, to render this month before God.
Ó dẹ̀ dá mi lójú pé o máa dé èbúté yíyanjú rẹ.
I am sure you get your place of solution.
Fún ìrànlọ́wọ́ àdúrà àti ìgbaninímọ̀ràn, ẹ lè pè sórí nọ́mbà yìí
For help in prayer and counseling, call on this number 080 238 126 85.
08023812685. Tẹ́ bá wá pè tí a ò gbé bóyá à ń mínísítà lọ́wọ́, ẹ fi text message ṣọwọ́.
If you call, we are not picking, send thought message.
Bákan náà ẹ jẹ́ ká rántí pé ìpàdé wa olóṣù mẹ́ta mẹ́ta lórí òkè Ìkòyí ó máa wáyé ní oṣù kẹrin tí a fẹ́ mú yìí ní April 11, 12 and 13.
Let's remember our quarterly mountain program is coming forth in this fourth month at April 11, 12, and 13.
3,500 lówó mọ́tò.
3-5 for the TFA.
Gbogbo ẹ̀yin tẹ́ máa ń ràn wá lọ́wọ́, tẹ́ máa ń gbówó lẹ̀ fún free bus, à ń retí yín bí ẹ ṣe máa ń ṣe ní oṣù mẹ́ta mẹ́ta.
Our kingdom partners, we're expecting the way you are doing it.
Bákan náà tó bá di Saturday tó ń bọ̀ yìí, Saturday yìí ní ìpàdé orí òkè olóṣooṣù tí a máa ń ṣe.
Likewise, this Saturday is our monthly mountain program.
Ohun tí mo dẹ̀ fẹ́ ṣiṣẹ́ lórí ní Saturday yẹn ni Olúwa jẹ́ kí àánú fọhùn lórí àwọn ọmọ mi apá kejì.
Lord, let your mercy prevail over my children, part 2.
Àwọn ọmọ la fẹ́ gbàdúrà fún, bẹ́ẹ̀ ni Ọlọ́run ti sọ fún mi nìyẹn.
As the Spirit of God has led me
Ní ọjọ́ Saturday yẹn aago 8 ni ẹ máa mú ìgò òróró kan dání, ẹ dẹ̀ máa gbàwẹ̀ wá.
on Saturday, come with a bottle oil and you come fasting.
Olúwa jẹ́ kí àánú fọhùn lórí àwọn ọmọ mi.
Lord, let your mercy prevail over my children.
Ẹ má jẹ́ ká gbàgbé pé deliverance wa máa wáyé ní April 4, April 5, 6, 7.
Don't forget our deliverance April 5, 7.
Gbogbo àwọn tá a bá fẹ́ ṣe ìtúsílẹ̀ olóṣooṣù, ẹ máa gba fọ́ọ̀mù ẹ dẹ̀ fill ẹ̀.
If you want to go to deliverance, obtain the form and you fill it.
Ọ̀fẹ́ ni fọ́ọ̀mù yẹn.
The form is free.
Mo gbàgbọ́, ó dá mi lójú, ìwọ tó ṣe àmì méje kí oṣù kẹrin ó tó parí, ó máa dé èbúté yíyanjú.
I trust God. I am sure if your amen can be 7, before this fourth man, you shall get your land solution.
Ó yá pariwo fáyàyàyàyàyà.
Fire.